Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni dídúró de Olúwa. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 27 ẹsẹ̀ 14. Dúró de Olúwa kí o sì tújú ká, yóò sì mú ọ lọ́kàn le. Mo ní dúró de Olúwa. Orin Dáfídì orí 27 ẹsẹ̀ 14. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 37. A ó kà á láti ẹsẹ̀ 4 dé ẹsẹ̀ 7. Ṣe inú dídùn sí Olúwa pẹ̀lú, òun ó sì fi ìfẹ́ inú rẹ̀ fún ọ. Fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, gbẹ́kẹ̀lé e pẹ̀lú, òun ó sì mú un ṣẹ. Yóò sì mú òdodo rẹ jáde bí ìmọ́lẹ̀ àti ìdájọ́ rẹ bí ọ̀sán gangan. Ẹsẹ̀ 7, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ìwọ sinmi nínú Olúwa kí o sì fi sùúrù dúró dè é. Má ṣe ìkanra nítorí ẹni tí ó ń rí rere lé ọ̀nà rẹ̀, nítorí ọkùnrin náà tí ó ń mú èrò búburú ṣẹ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nínú Jẹ́nẹ́sísì 18 orí 2 sí orí 8, lẹ́yìn tí Ábúráhámù tẹ́ oúnjẹ síwájú àwọn àlejò rẹ̀ látòkè wá, ó dúró tì wọ́n, ó sì wò wọ́n tí wọ́n ti ń jẹun. Bí ó tilẹ̀ jẹ́ pé ó ṣeéṣe kí Ábúráhámù ní ìmọ̀lára pé àwọn àlejò yìí ní nǹkan tó ṣe pàtàkì tí ó sì lágbára, kò tìtorí rẹ̀ fi ìṣòro rẹ̀ bíi àìrọ́mọbí dà wọ́n láàmú. Dípò náà, ó bá àìní wọn pàdé, ó sì tún dúró tì wọ́n bóyá wọ́n lè ní àìní mìíràn. Irú ẹni bẹ́ẹ̀ ni Ọlọ́run máa ń pèsè fún ní gbogbo ọ̀nà. Ẹni tó lè fi tọkàntọkàn dúró de Olúwa, tí ó sì lè fẹ́ láti kọ́kọ́ bá àìní Olúwa pàdé. Ọlọ́run wá olùfọkànsìn nítòótọ́ tó lè dúró pẹ̀lú sùúrù ní iwájú rẹ̀, tó sì máa ní ìfarakínra déédéé pẹ̀lú rẹ̀ láì kánjú láti béèrè ohunkóhun. Bí a ti rí i nínú Jòhánù orí 4 ẹsẹ̀ 23 àti ẹsẹ̀ 24. Ṣé ìwọ jẹ́ irú olùjọ́sìn bẹ́ẹ̀? Nínú ayé, àwọn ènìyàn ń dúró de oríṣiríṣi nǹkan ní àkókò tó yàtọ̀, bíi dídúró ní ọ́fíìsì dókítà fún ìfọ̀rọ̀wérọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí àti dídúró nínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì kò ní ìṣòro láti dúró fún wákàtí púpọ̀ fún àwọn nǹkan wọ̀nyí, wọ́n máa ń yára kánkán kúrò ní iwájú Ọlọ́run lẹ́yìn tí wọ́n bá ti lo ìṣẹ́jú ráńpẹ́. Nínú ìwé orin Dáfídì orí 100 ẹsẹ̀ 4, Bíbélì sọ pé ó gbọ́dọ̀ wá sí iwájú Ọlọ́run pẹ̀lú ọpẹ́ àti ìyìn. Tí ó túmọ̀ sí pé láì náání bí àìní rẹ ṣe ṣe pàtàkì tó, o kò gbọ́dọ̀ wá síwájú Ọlọ́run láti máa ṣàròyé nípa wọn. Dípò náà, ó yẹ kí o kọ́kọ́ fọpẹ́ àti ìyìn fún Ọlọ́run. O gbọ́dọ̀ mọ̀ pé iwájú ẹni tí o wà ní ọba àwọn ọba. O nílò àánú rẹ̀ ni, òun kọ́ ló nílò àánú láti ọ̀dọ̀ rẹ. O gbọ́dọ̀ wádìí àwọn ohun tó fẹ́ kí o sì kọ́kọ́ yanjú wọn. Kí ni Ọlọ́run fẹ́? Ó nífẹ̀ẹ́ ìyìn. Ìwé orin Dáfídì orí 22 ẹsẹ̀ 3 sọ bẹ́ẹ̀, àti ọpẹ́ bí ìwé orin Dáfídì orí 100 ẹsẹ̀ 4 ṣe sọ. Bákan náà, Ó ń wá àwọn ènìyàn tí yóò máa gbàdúrà fún àwọn mìíràn bí a ti rí nínú ìwé Ezekiel orí 22 ẹsẹ̀ 30. Ó sì fẹ́ àwọn ọkàn bí ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 16 ṣe sọ. Nígbà tí o bá fún Ọlọ́run ní àwọn nǹkan wọ̀nyí, ó máa mú ìdùnnú àti ẹ̀rín wá sí ìgbésí ayé rẹ. Dídúró níwájú Olúwa jẹ́ àṣírí sí gbígba ìdáhùn àti ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀. Nígbà tí o bá lọ sí ilé oúnjẹ, olùdánilóhùn gidi kò ní fún ọ ní oúnjẹ tí ò ń fẹ́ràn. Dípò náà, ó máa dúró láti mọ ohun tí ìwọ fẹ́ràn. Lẹ́yìn náà, ó máa gbé e wá fún ọ ní kíákíá bí ó ti yẹ. Olùfẹ́, ṣé o ti gbìyànjú láti mọ ohun tí Ọlọ́run fẹ́? Nígbà tí o bá lọ sí ọ̀dọ̀ rẹ̀ ní àkókò àdúrà, ṣé ò ń fún un ní àwọn ohun tó nífẹ̀ẹ́ sí, àbí o kàn ń tẹ́ àwọn ìbéèrè rẹ síwájú rẹ̀ ni? Ọlọ́run ń wá àwọn olùdánilóhùn tí yóò ṣe ohun tó fẹ́. Nígbà tí ó bá sì rí wọn, ó máa tẹ́ wọn lọ́rùn ní gbogbo ọ̀nà. Kókó inú ẹ̀kọ́ yìí, Ọlọ́run máa ń lọ kọjá ààlà fún ẹni tó bá dúró dè é. Bíbélì ní ọdún kan, tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì ní ọdún kan, ka ìwé Jóòbù orí 9 sí 12 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin fi ìyìn fún Olúwa alágbára ọba ṣẹ̀dá. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.